Agbára ń bẹ, agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ, agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Àdúpẹ́ Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ́bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Àdúpẹ́ Jésù tó fàánú rẹ̀ dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ́bóra. Jésù wọ́n nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Àdúpẹ́ Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọpẹ́ ni fún Jésù tó fàánú rẹ̀ dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ́bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ sì níyìn tó. Jésù tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ sì níyìn tó. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ sì níyìn tó. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ sì níyìn tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ sì níyìn tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ sì níyìn tó. Ọba tó ń ṣohun tẹ́dá kan ò lè ṣe, orúkọ rẹ̀ sì níyìn tó. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ sì níyìn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ sì níyìn tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ sì níyìn tó. Gbà gbogbo ògo, Jésù mi o, tirẹ̀ máa ní. Gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni, tìrẹ ní ṣe. Gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Gbà gbogbo ògo, gbà gbogbo ògo, gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ fi ògo àti ìyìn fún Olúwa, ẹ fi ògo fún orúkọ rẹ̀. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ní gbogbo ibi tá a wà ní ọjọ́ tuntun yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ògo. Olúwa, mo dúpẹ́ pé mo lè fi ògo àti ìyìn àti ọlá fún ọ ní àárọ̀ yìí. Mo dúpẹ́ pé o ò gbà kí Sátánì kó pín nínú ògo náà. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ o, mẹ́ta lọ́kan ìjìnlẹ̀ ìfẹ́.
Ọlọ́run tó ní ògo tó ń gba ògo lórí ayé gbogbo wa lójoojúmọ́. Olúwa, dúpẹ́ pé a sùn, a tún jí ní ayọ̀. A dúpẹ́ fún ẹ̀bùn ọjọ́ tuntun, a dúpẹ́ fún ẹ̀bùn ẹ̀mí ìyè. Olúwa, dúpẹ́ pé ẹ jẹ́ kí a bára wa níbi tí a ò lérò. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá à ń rí gbà lójoojúmọ́. A dúpẹ́ pé ẹ gbà kí Sátánì kó pín nínú ògo yín. Ọ̀rọ̀ Ọlọ́run wípé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Èmi kì í pín ògo mi pẹ̀lú ẹlòmíràn. Bàbá, fi ọpẹ́ wa fún ọ ní àárọ̀ yìí pé ò gbà kí Sátánì àti àwọn ìránṣẹ́ rẹ̀ kó pín nínú ògo rẹ̀ lórí ayé wa. A dúpẹ́ pé ìwọ tó lògo, ìwọ náà ló gba ògo. Ó gba ògo nínú ayé wa lánàá, ó gba ògo láyé ọmọ wa, ó tún ti bẹ̀rẹ̀ sí gba ògo lórí ayé wa lónìí. Ìwọ náà ló tún gba ògo lórí ìrìn àjò wa lónìí. Ọlọ́run tó ní ògo, ògo ni fún orúkọ rẹ, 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 ògo ni fún orúkọ rẹ. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. A kọ wípé àwọn ọ̀run wọn ń sọ̀rọ̀ ògo Ọlọ́run. Ọjọ́ dé, ọjọ́ ń fi fọhùn, àti òru dé, òru ń fi ìmọ̀ hàn. Ní kò sí ohun kan tàbí èdè kan tí Ọlọ́run kò gbọ́. Ni mo ṣe gba àdúrà ní àárọ̀ yìí pé ọ̀run yóò gbọ́ èdè rẹ, yóò gbọ́ ẹ̀bẹ̀ rẹ lónìí lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní ẹ̀ẹ̀kan sí wípé ayé wa yóò sọ̀rọ̀ ògo Ọlọ́run lónìí. Ayé wa yóò fi ògo Ọlọ́run hàn. Ògo Ọlọ́run yóò ṣíji bo ayé wa nípasẹ̀ àdúrà àárọ̀ yìí. Gbogbo ibi tí a bá lọ, ayé wa yóò bẹ̀rẹ̀ sí fi ògo Ọlọ́run hàn. Ẹ jẹ́ á gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tí àwọn ọ̀run àti ayé ń sọ̀rọ̀ ògo rẹ̀. Olúwa, jẹ́ kí ògo rẹ̀ kó ṣíji bo ayé wa nínú àdúrà ní àárọ̀ lórúkọ Jésù. A dúpẹ́ pé ògo rẹ̀ yóò gbé ayé wa wọ̀. A dúpẹ́ pé ní gbogbo ibi tí a bá lọ, a ó bẹ̀rẹ̀ sí fi ògo rẹ̀, a ó bẹ̀rẹ̀ sí fi hàn nínú ayé wa. A dúpẹ́ pé ayé yóò rí ògo rẹ̀ lára wa lọ́jọ́ tuntun yìí. Ayé yóò rí ògo rẹ̀ lára ọmọ wa. Ayé yóò rí ògo rẹ̀ lára iṣẹ́ wa. Ayé yóò rí ògo rẹ̀ lára ìpè wa. Ayé yóò rí ògo rẹ̀ lára ìrìn àjò wa lónìí. Ó a dúpẹ́ pé ògo Ọlọ́run yóò bú jáde nípasẹ̀ àdúrà àárọ̀ yìí. Ògo tuntun yóò farahàn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Lórúkọ Jésù Olúwa wa. Ní ẹ̀mí adínilọ́wọ́ àti adẹnilọ́nà nínú àdúrà, ẹ fi ayé mi sílẹ̀ ní àárọ̀ yìí lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀mí tí kìí jẹ́ kí ènìyàn ríre gbà nínú àdúrà, ẹ̀mí oorun, ẹ̀mí iyèméjì, ẹ̀mí èròkèrò, ẹ̀mí ìdíwọ́ àti ìdènà, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ fi ayé mi sílẹ̀, ẹ jáde, ẹ jáde, ẹ lọ sí ibòmíràn. Ẹ̀mí iyèméjì, ẹ̀mí tí kìí jẹ́ kí ènìyàn kó rí àánú gbà, kó rí ire gbà, jáde, jáde lórúkọ Jésù, jáde nínú ayé wa lónìí, jáde lọ sí ilẹ̀ gbígbẹ lórúkọ Jésù Olúwa wa. Mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe. Mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe. Ọlọ́run tó lásìkò yìí o, jẹ́ kí n ránú gbà o. Mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe. Mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe. Ọlọ́run tó lásìkò yìí o, jẹ́ kí n ránú gbà o. Mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe. Olúwa, mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe. Ọlọ́run tó lásìkò yìí o, jẹ́ kí n ráàánú gbà o. Àmín. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. Bí mo ṣe ń lọ nínú ìrìn àjò mi lónìí, wò ó, kò sí nǹkan tí àdúrà ṣe tì. Ẹni tó mọ̀ rí àtẹni tó mọ̀ rí, wọ́n bẹ̀rẹ̀ sí torí tiẹ̀ ní máìlì pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ó ní èmi yóò ṣe àánú fáwọn tẹ́mi yóò ṣàánú fún. Ó lèmi yóò ṣe ojú rere fáwọn tẹ́mi yóò ṣe ojú rere fún. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ọlọ́run tó pọ̀ ní àánú, Olúwa wá ṣíjú àánú wò mí, wá ṣíjú àánú wò ọmọ mi ní ìrìn àjò ayé mi òní. Jẹ́ kí àánú rẹ, ire rẹ àti ojú rere rẹ kó jẹ́ ìpín mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa, bóyá mo mọ̀ ọ́n ṣe, bóyá mi ò mọ̀ ọ́n ṣe, Ọlọ́run tó ní ọjọ́ òní, Ọlọ́run tó pọ̀ ní àánú, Olúwa wá ṣíjú àánú wò mí, wá ṣíjú àánú wò mí.
Àsìkò mi ti tó. Olúwa wá fi ojú rere wá fi yí mi ká bí àṣà ní gbogbo ìrìn àjò àwọn ọmọ mi lónìí. Ẹ̀yin òbí, ẹ gbàdúrà fún àwọn ọmọ yín. Olúwa, jẹ́ kí àánú kó fọhùn lórí ayé ọmọ mi, jẹ́ kí àánú kó fọhùn lórí ayé mi, jẹ́ kí àánú kó fọhùn. Olúwa wá ṣíjú àánú wò mí. Mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe. Àánú jẹ́ ó fọhùn, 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 àánú kó fọhùn lórí ayé wa lónìí. Ọlọ́run àánú kó fi àánú bẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wò lónìí lórúkọ Jésù. Bíbélì wípé ìwọ ó sì lọ sínú ìyẹ̀wù rẹ, ìwọ ó sì gba àdúrà sí. Ọlọ́run tó sì mọ ohun tó wí ní kọ̀kọ̀ yóò fi ẹ̀rí gbé e jáde. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù pé kí àdúrà ti àárọ̀ yìí kó tó parí, ẹ̀rí tí ò ṣe é fọwọ́ bò kó máa farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ máa bá iṣẹ́ rẹ lọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmì mẹ́ta tó ní ògo. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ ká mú ìwé orin wa síta. Amen. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 432. Orin 432. That is page 388. Orin 432, page 388. Ẹfùnpè náà kíkan, ìpè ìyìn rere kó dún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Orin 432. A ó di alábùkún fún ní orúkọ Jésù Kristi. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Ẹfun pé náà kíkan, ìpè ìyìn rere kó dún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Fún pé sọ́dọ̀ àgùntàn tàbí pàṣẹ tútù, jẹ́ kí agbáyé mọ̀ agbára ẹ̀jẹ̀ rẹ̀. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ẹ̀yin ẹrú ẹ̀ṣẹ̀, ẹ ṣọ́ra yín dánmọ́ lọ́wọ́ Kristi Jésù. Ẹ gbòmìnira yín. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Jésù àlùfáà wa ti ṣe tútù láṣẹ pé alárẹ̀ sinmi, àfọ́jú tújú ká. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Ọdún ìdásílẹ̀ ti dé padà, ẹlẹ́ṣẹ̀ padà. Ọkàn aláàárẹ̀ wá, sinmi láyà Jésù, oníròbìnú jẹ́, tújú ká sì máa yọ̀, ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé padà, ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé padà, ẹlẹ́ṣẹ̀ padà. Àmín. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run tó pa àṣẹ ìdásílẹ̀. Ọlọ́run tó pa àṣẹ pé gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí a ti dá lọ́rọ̀ lérò níṣe ní ìwà. Ọlọ́run tó pa àṣẹ kárí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Ọlọ́run tó fi ọmọ rẹ̀ kan ṣoṣo tó fi ṣe ètùtù ẹ̀ṣẹ̀ fún wa. Ẹ̀ṣẹ̀ ló mú kí a so Jésù Kristi rọ̀ lórí igi àgbélébùú. Torí pé aráàánú gbà ní àárọ̀ yìí, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọdún ìdásílẹ̀ mi rè. Òní ni ọjọ́ ìdásílẹ̀, òní ni ọjọ́ òmìnira. Gbogbo ìgbèkùn ayé mi ẹ já dànù. Ọjọ́ ìtúsílẹ̀, ọjọ́ òmìnira mi nìyí. Gbogbo ìgbèkùn ayé mi ẹ máa já dànù, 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 ẹ máa já dànù. Lórúkọ Jésù Olúwa wa. Ní ẹ̀jẹ̀ Jésù Kristi, fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀. Torí iṣẹ́ tí Jésù ṣe lórí igi àgbélébùú, kò sí ọmọ Ọlọ́run tí ò lè borí ẹ̀ṣẹ̀ tó bá wùwà tí a bá pinnu bẹ́ẹ̀. Nínú ìwé Hébérù orí 12, the book of Hebrew chapter 12, tí a bá wo verse 28 and 29. Nítorí náà, bí a ti ń gba ilẹ̀ ọba tí a kò lè mì, ẹ jẹ́ kí a ní orí ọ̀fẹ́ nípa èyí tí àwa lè máa sin Ọlọ́run ní ìtẹ́wọ́gbà pẹ̀lú ọ̀wọ̀ àti ìbẹ̀rù rẹ̀. Nítorí pé Ọlọ́run wa iná ajónirun ni. Nítorí pé àwa ń gba ilẹ̀ ọba tí a kò lè mì, ìjọba tí Ọlọ́run wa, ìjọba Kristi, ìjọba tí ò ṣe é mì ni, ìjọba tí ò ṣe é dojú ìjà kọ ni, ìjọba tí ò ṣe é ṣí nípò padà ni. Nítorí pé a kà wá yẹ mọ́ inú ìjọba yìí, ó ní ẹ jẹ́ kí a ní orí ọ̀fẹ́ nípa èyí tí àwa ò fi máa sin Ọlọ́run ní ìtẹ́wọ́gbà. Orí ọ̀fẹ́ yẹn ni ká béèrè fún ní ọjọ́ tuntun. Orí ọ̀fẹ́ rẹ Olúwa jẹ́ kó kúnnú ayé mi. Orí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé àìlẹ́ṣẹ̀. Orí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé ọmọ Ọlọ́run. Orí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé aṣẹ́gun. Orí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé òmìnira. Olúwa fi orí ọ̀fẹ́ rẹ fi fún mi ní àárọ̀ yìí. Orí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé òmìnira. Ẹnikẹ́ni tó bá ń gbénu Jésù ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá, ohun gbogbo di tuntun. Ọlọ́run olórí ọ̀fẹ́ kó fi orí ọ̀fẹ́ tuntun fún ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀. Ọlọ́run ayérayé, gbogbo ẹ̀mí ẹ̀ṣẹ̀, ẹ̀mí náà Olúwa lè jáde nínú ayé gbogbo àwọn ọmọ rẹ ní àárọ̀ yìí. Ẹ̀mí òmìnira kó wọnú ayé rẹ, ẹ̀mí òmìnira kó wọnú ayé mi, ẹ̀mí òmìnira kó wọnú ayé àwọn ọmọ wa, ẹ̀mí òmìnira. Má gba ẹ̀mí ẹ̀ṣẹ̀ láyè, ẹ̀mí ẹ̀ṣẹ̀ mi tó ń fi ní jìyà, ẹ̀mí tó ń jani lólè ni. Láti ìṣẹ́jú ìlọ, ẹ̀mí òmìnira kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan, kó ṣiṣẹ́ òmìnira, kó ṣiṣẹ́ ìṣẹ́gun, kí ayé ẹnì kọ̀ọ̀kan kó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kó bọ́ lọ́wọ́ ìjìyà, ògo kó sì fi ara hàn. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ta ló fẹ́ ṣẹ́gun ogun tó ń jà ní àárọ̀ yìí? Ta ló fẹ́ ṣẹ́ ogun tó ń jà? Kéènìyàn tó lè ṣẹ́ ogun tó ń ja ènìyàn, ó gbọ́dọ̀ tẹ́ ẹ mọ̀ pé lóòótọ́ ogun kan ń ja ayé ẹ̀. Lóòótọ́ o, Nǹkan kan ń ṣẹlẹ̀ sí ayé mi o, ogun kan ń jà mí o, ogun kan ó ń bá ayé mi pò ó. Kí èèyàn tó lè di aṣẹ́gun, a gbọ́dọ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ogun kan ń bẹ nínú ayé wa. Lórin kan ní ṣùgbọ́n kan ń bẹ láyé mi, tèmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó fi tó wo ṣùgbọ́n Jábésì, wo ṣùgbọ́n ayé mi. Wọn náà sọ fún Ọlọ́run, ṣùgbọ́n ayé mi, Ọlọ́run dáná sun lónìí. Ayé ẹni yìí dára, ayé ẹ̀ lẹ́wà, ṣùgbọ́n kò lọ́kọ. Ayé ẹni yìí wúnìyàn, ṣùgbọ́n kò lọ́mọ. Gbogbo ṣùgbọ́n ayé mi, Olúwa dáná sun lónìí. Olúwa dáná sun lónìí. Olúwa dáná sun lónìí. Olúwa, gbogbo ṣùgbọ́n ayé mi, Olúwa dáná sun. Gbogbo ṣùgbọ́n ayé àwọn ọmọ rẹ lónìí. Ọjọ́ kan náà báyìí ni Ọlọ́run bẹ̀ Séráà wò bó ṣe sọ. Ọjọ́ kan náà báyìí ni Ọlọ́run dá Elizabeth lóhùn. Ọjọ́ kan náà báyìí ni arán áńgẹ́lì kan sí Kọ̀nílíọ̀sì pé gbọ́ àdúrà rẹ gbà. Áńgẹ́lì tó máa mú ìlérí àdúrà ṣẹ, kó bá ayé ẹnì kọ̀ọ̀kan pàdé nínú àdúrà rẹ̀, kó mú ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan kó fi òpin sí i. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọlọ́run fẹ́ torí tiẹ̀ àti tèmi jà. Ohun tí à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí ni iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Tá bá lọ sínú ìwé Numbers, Book of Numbers, ìwé Numbers orí 11, Book of Numbers chapter 11 verse 1 to 3. Àwọn ènìyàn náà sì ń ráhùn, wọ́n ń sọ ohun búburú ní etí Olúwa. Nígbà tí Olúwa sì gbọ́, ìbínú rẹ̀ sì ru, iná Olúwa sì ràn nínú wọn, ó sì run àwọn tí ó wà ní òpin. Verse 2. Àwọn ènìyàn náà sì kígbe tọ̀ Mósè lọ. Nígbà tí Mósè sì gbàdúrà sí Olúwa, iná náà sì rẹlẹ̀. Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Tàbẹ́rà, nítorí tí iná Olúwa jó láàrin wọn. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ tí Ẹ̀mí Mímọ́ fẹ́ ká kọ́ ń bẹ̀ pọ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé ẹ̀mí ìráhùn, ẹ̀mí tó máa ń dáná iná ogun mọ́yàn ni. Tí èèyàn bá sì máa ń ráhùn, complainer, ẹ̀mí kí èèyàn máa complain, ẹ̀mí burúkú ni. Tó bá ń complain nípa nǹkan, kàkà kó gbàdúrà nípa nǹkan tó ń jẹ ọ́ lọ́kàn, ní tó bá ṣe aláìní, kàkà kó lá inú ẹ, kó gbàdúrà, Olúwa, ìwọ tó rarú mọ́tò báyìí fún lágbájá, rarú ẹ̀ fẹ́mi náà. Kàkà bẹ́ẹ̀ wà máa complain ni pé mi ò kúkú mọ tí mo ṣe fún Ọlọ́run, iṣẹ́ kan náà lájọ́ ń ṣe, mo dẹ̀ ń san táìtì ní. Ẹ̀mí complain ó máa ń dáná ogun mọ́yàn. Ẹ jẹ́ ká kígbe ní àárọ̀ pé ẹ̀mí ìráhùn, ẹ̀mí complain, Olúwa bá ọ wí, jáde nínú ayé mi, jáde nínú ayé mi, jáde, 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 jáde. Ẹ̀mí complain, ẹ̀mí ìráhùn, jáde, jáde, jáde nínú ayé ọmọ, nínú ayé ọkọ. Pé orúkọ Jésù tó, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, finá lé jáde nínú ayé mi. Ẹ̀mí ìráhùn, ẹ̀mí complain, finá lé jáde nínú ayé mi, finá lé jáde nínú ayé ọmọ, nínú ayé ọkọ, nínú ayé rẹ. Ẹ̀mí complain, ẹ̀mí ìráhùn, Olúwa bá mi lé jáde, bá mi lé jáde nínú ayé mi, lé jáde, lé jáde, lé jáde, lé jáde lórúkọ Jésù Olúwa wa. Ọ̀nà kejì tí ẹ̀mí mímọ́ fẹ́ ká ti lo iná Ọlọ́run ó ní pé ẹ̀mí mímọ́ fọhùn rẹ̀ pé ogun ja ayé, ogun tibì kan wọnú ayé rẹ̀, ogun tibì kan wọ inú ayé mi. Ibi tí ogun yẹn ti ń wá, Olúwa nìkan ló mọ̀ bẹ̀. Ṣùgbọ́n ní kété tí a bá gba àdúrà àárọ̀ ìtàn, gbogbo ibi tí ogun yẹn ti ń wá, wọ́n ò rí ìbẹ̀wò iná Ọlọ́run. Mo fẹ́ ká wò ó kíákíá nínú ìwé Hebrew chapter 12 tá a ti kà yẹn. Ó sọ níbẹ̀ nínú ìwé Hebrew chapter 12 verse 29. Ó ní nítorí pé Ọlọ́run wa, iná tí ń jóni run ni. Iná tó máa ń jó ènìyàn run ni. Iná tí ó bá wa jó pẹpẹ ibi, iná tí ó bá wa jó gbogbo ìpéjọpọ̀ ibi, iná tí ó bá wa jó ibi tí ogun ti ń wá sí ayé wa run ni. Olúwa máa ń lo iná rẹ̀ láti fi tú àwọn ọ̀tá ká. Nínú Psalm 97, Psalm 97, tí a bá wo verse 3, Psalm 97, tí a bá wo verse 3 bẹ̀, a ó rí bí Ọlọ́run ṣe ń lo iná rẹ̀. Iná yẹn ló ní ká pè ní àárọ̀ yìí. Ó ní iná ṣáájú rẹ̀, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Iná ń ṣáájú Ọlọ́run wa, iná yẹn ń jó àwọn ọ̀tá rẹ̀. Ọ̀tá wa ọ̀tá Ọlọ́run ni. Ó sọ fún Sọ́ọ̀lù, ó ní kí ló dé tó ṣe ń ṣe inúnibíni sí mi? Torí pé ó ń ṣe inúnibíni sí àwọn ènìyàn rẹ̀. Ọlọ́run ló ń ṣe inúnibíni sí. Ẹ gbọ́ àdúrà yìí dáadáa, ẹ̀mí mímọ́ ló ní ká gbà. Èmi ti ká lára mi, mi rò pé mo lé emphasis lè bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ló pe àkíyèsí mi pé ká fi gbà àdúrà pé ogun ti ibì kan wọ inú ayé rẹ̀, ogun ti ibì kan wọ inú ayé mi, ogun ti ibì kan wà. Máa sọ fún Ọlọ́run, Olúwa dìde kó tiná bọ̀bẹ̀. Gbogbo bí tá a ti ń fogun jà mí, Olúwa dìde, Olúwa tiná bọ̀bẹ̀. Gbogbo bí tá a ti ń fogun jà ayé mi, Olúwa tiná bọ̀bẹ̀, Olúwa tiná jórun. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo bí tí a ti ń fi ogun jà mí, gbogbo bí tí a ti ń dáná ogun mọ́ mi, alágbára láyé àti lọ́run, Olúwa wọbẹ̀ lọ, Olúwa tiná bọ̀bẹ̀, Olúwa tiná bọ̀bẹ̀, Olúwa tiná bọ̀bẹ̀, finá jẹ wọ́n run, finá jẹ wọ́n run. Gbogbo bí tá a ti ń ṣe ìpàdé ìjàbọ́, ìpàdé ìjákulẹ̀, gbogbo bí tá a ti ń ṣe ìpàdé ẹ̀sín fún ayé mi, gbàdúrà o, tá a ti ń ṣe ìpàdé ẹ̀sín fún ìdílé mi, alágbára láyé àti lọ́run, ó yá wọbẹ̀ lọ, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀, finá tú wọn ká lórúkọ Jésù. Olúwa finá tú wọn ká lórúkọ Jésù. Gbogbo ibi tí obìnrin àjòjì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ṣe ìwàsẹ́ fún ọkọ yín kiri, ta ló pè é, ta ni ò pè? Sọ pé gbogbo ibi tí obìnrin àjòjì tó ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu, alágbára tiná bọ̀bẹ̀, Olúwa tiná bọ̀bẹ̀, Olúwa tiná bọ̀bẹ̀, Olúwa tiná bọ̀bẹ̀. Jẹ́ kí iná ìdájọ́ rẹ̀ ó dáhùn níbẹ̀. Gbogbo ibi tí obìnrin àjòjì ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu, ó alágbára tiná bọ̀bẹ̀, jẹ́ kí iná ìdájọ́ rẹ̀ kó dáhùn níbẹ̀. Gbogbo ibi tí ọkùnrin ìkà ti ń jà mí lólè, gbàdúrà sí Ọlọ́run. Má sọ pé kò possible. Ìwọ ṣáà, ohun tí ẹ̀gbọ́n bá ní kò ṣe, ìwọ ṣáà ṣe, kó wá mọ ohun tí ó ṣẹlẹ̀. Yàrá kúrí máa ń lọ yà. Gbogbo ibi tí ọkùnrin ìkà ti ń fi, bí wọ́n ti ń jà mí lólè, alágbára o, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀ lórúkọ Jésù Kristi. Gbogbo ìgòríta tá a ti ń dá ayọ̀ mi padà, gbogbo ìgòríta promise and faith, gbogbo ìgòríta tá a ti ń dá aláàánú padà, gbogbo ìgòríta tá a ti ń dá eré ayọ̀ mi, ìròyìn ayọ̀ mi padà, alágbára láyé àti lọ́run, Olúwa tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀. Gbàdúrà fún àwọn ọmọ rẹ̀. Gbogbo ibi tí a ti ń dáná ogun mọ́ àwọn ọmọ mi, gbogbo ibi tí a ti ń fi ogun já ayé àwọn ọmọ mi, gbogbo ibi tí a ti ń fi ogun já ayé mi, já ayé ọkọ, já ayé aya, o alágbára wọbẹ̀ lọ, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀, tiná bọ̀bẹ̀ lórúkọ Jésù Kristi. Gbogbo ibi tí a ti ń dáná ogun, gbogbo ibi tí ogun ti ń wá sínú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, gbogbo ibi tí a ti ń ju ọfà sínú ìmọ́lẹ̀, yá kúrìmà síndà, alágbára láyé àti lọ́run, Olúwa tiná bọ̀bẹ̀, Olúwa tiná bọ̀bẹ̀. Gbogbo ibi tí a ti ń ṣe ìpàdé ìkà, tá a ti ń ṣe ìpàdé ẹ̀sìn, tá a ti ń ṣe ìpàdé ìdánidúró lẹ́nu iṣẹ́, gbogbo ibi tí a ti ń ṣe ìpàdé ìkà lórí ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, ó Ọlọ́run ti jẹ́ iná ajónirun, Olúwa wọbẹ̀ lọ, tiná bọ̀bẹ̀. Gbogbo ibi tí obìnrin àjòjì tó ti ń já ọ lólè, gbogbo ibi tí ọkùnrin àjòjì ti ń já ọ lólè, gbogbo ibi tí ìjọba òkùnkùn ti ń dá èrè ayé ẹnì kọ̀ọ̀kan dúró, gbogbo pẹpẹ tó ń dáná ogun, tó ń dáná ìdààmú, tó ń dáná ìjákulẹ̀, tó ń dáná àṣetì, máa ní kùmàsìndà, gbogbo pẹpẹ tó ń dáná ìkórìíra, tó ń dá iná kò ní ṣeé ṣe, gbogbo pẹpẹ tó ń dá iná ẹ máa jábọ́, gbogbo pẹpẹ tó ń dá iná ìjákulẹ̀ mọ́ ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, èmi pa á ní àṣẹ, alágbára tó.
Tó fi ọ̀rọ̀ sí mi lẹ́nu, ó yá, wọ ibẹ̀ lọ, finá bọbẹ̀, finá ìdájọ́ rẹ̀ jẹ wọ́n run, finá jẹ wọ́n run. Gbogbo ibi tí a ti ń fogun ja ayé ẹnì kọ̀ọ̀kan, gbogbo ibi tí a ti ń fi ogun ja iṣẹ́ wa, gbogbo ibi tí a ti ń fi ogun ja ìpè wa, gbogbo ibi tí a ti ń fi ogun ja ayé ọmọ wa, gbogbo ibi tí a ti ń fi ogun ja ògo wa, yàdíà alágbára láyé àti lọ́run o, Ọlọ́run tí jẹ́ iná jónirun, Olúwa wọbẹ̀ lọ, tiná bọbẹ̀, tiná bọbẹ̀, tiná bọbẹ̀, tiná bọbẹ̀, tiná bọbẹ̀. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lórúkọ Jésù. Ìṣẹ́gun kó farahàn. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Blessed be the name of the Lord, of the Lord. He is worthy to be praised and adored, and adored. So we lift up holy hands in one accord, singing, blessed be thy name, blessed be thy name, blessed be thy name of the Lord. Blessed be thy name, blessed be thy name of the Lord, of the Lord. He is worthy to be praised and adored, and adored. So we lift up holy hands in one accord, singing, blessed be thy name, blessed be thy name, blessed be thy name of the Lord. Blessed be thy name, blessed be thy name of the Lord, of the Lord. He is worthy to be praised and adored, and adored. So we lift up holy hands in one accord, singing, blessed be thy name, blessed be thy name, blessed be thy name of the Lord. Amen. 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 In Jesus' name. And so shall it be. Blessed be the name of the Lord in the morning, at noon, at night. Declare it loud and clear over my life, over my children, over my family, over my city, over my state, over my nation, over Israel, over Nigeria. Yes, blessed be the name of the Lord. Blessed be the name of the Lord. Father, we give you praise. We give you honor. We bless your name for what you have done, for what you are doing, and for what you will continue to do. In the name of Jesus. Say, in this prayer this morning, my Father, release your blessing upon me. Release your blessing upon me. Father, in this prayer this morning, release your blessing upon my soul. Release your blessing upon my spirit. Release your blessing upon my body. My Father, bless me. Bless me, O Lord. Bless me, O Lord. Bless me, O Lord. Open your mouth and possess your blessing. Father, because we find time to seek you, your word says, seek ye first the kingdom of God and his righteousness, and every other thing shall be added, shall be added, shall be added. Yes, Father, in blessing, bless your children. Yes, in the name of Jesus, let your blessing flow to our life as we begin to seek your name, as we begin to call upon you this morning. Father, bless our going out. Father, bless our coming in. Father, bless our children. Father, bless our job. Father, bless our word. Father, bless your children, spirit, souls, and body. Let everyone under the sound of your voice, Lord, this morning, let our life be blessed in the name of Jesus. In Jesus' name, we pray. Say, any power chasing blessing away from me, any power chasing blessing away from me, Be paralyzed in the name of Jesus. Any power anywhere chasing blessing away from my life, be paralyzed today. Be paralyzed in Jesus' name. Any power chasing my blessing away, chasing breakthrough away from me, chasing testimony away, be paralyzed, be paralyzed, be paralyzed, be paralyzed, be paralyzed in the name of Jesus. Yes, yes, in the name of Jesus. Let them be paralyzed. Yes, ask the Lord this morning, Father, give me power. Give me power to overcome every satanic obstacle, every satanic hindrance program on my way today. Father, give me power to overcome them. Oh, yes, ask for power, divine power from above to overcome every obstacle, to overcome every hindrance, to overcome every opposition. My Father, give me power to overcome every satanic obstacle, every satanic hindrance. Father, give us power, power from above. Incubate everyone here. Incubate our children. Daddy, give our children power to overcome every obstacle, every hindrance to effective healing, to effective learning. Daddy, give our children, give them divine power now in the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Say, any power assigned to attack my life today, any power anywhere, programmed to attack my children, any power anywhere, programmed to attack my favor today, any power anywhere, programmed to attack my journey today, I take authority over you now. In the name of Jesus, be scattered. Be scattered completely. Any power anywhere assigned to attack my life today, open your mouth and declare it. Any power anywhere assigned to attack my spouse today, any power anywhere assigned to attack my children today, any power anywhere assigned to attack my favor today, I take authority over you and I command you to be scattered in Jesus' name. Command them to be scattered. Any power assigned to attack your favor, any power assigned to attack your blessing today, any power assigned to attack your children today, open your mouth. My Father, let them be scattered completely. Yes, yes, yes. The Bible says it frustrates and disappoints every devices of the enemy. Yes, Father, frustrate it today. Open your mouth. Any devices the evil one wants to use against my life today, Father, disappoint them. Father, frustrate them. Father, disappoint them. Frustrate them. Disappoint them. Frustrate them. Disappoint them. Frustrate them in the name of Jesus. I break myself loose from any evil yoke. Anything assigned to yoke my life, I break myself loose from it. Yes, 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 yes. I break myself loose. Anything assigned, evil yoke over your life, evil yoke over the children. Father, let your children be set free from every satanic yoke in the name of Jesus. Point your right hand to the heavenly. Say, any evil utterance against my journey today, any evil utterance against my destiny, be scattered in Jesus' name. Evil utterance contrary to God's way for my life today, evil utterance program against my children, evil utterance program against my lifting today. Yes, I command every evil utterance program against every soul here to be scattered now in the name of Jesus. Thank you, Jesus. Yes, declare it loud and clear. I shall be effective. You spirit of slumber, be bind and be cast out of my life. Be bind and be cast out. I shall be effective in the name of Jesus. Spirit of slumber, get out of my life. Get out in the name of Jesus Christ. The spirit of lukewarmness, get out, get out, get out in the name of Jesus. Yes, spirit of infirmity, get out, get out, out in Jesus' name. Spirit of death and hell, get out in the name of Jesus. Yes, thank you, Jesus. Thank you, Jesus. Lay your right hand on your chest. You have anything in your life that you want God to bring solution to that issue?
Say, oh God, arise. Oh God, arise. It might be your immigration issue. It might be maybe you have any court case. Oh God, arise. Give me solution. Give me permanent solution to this stubborn problem. Father, give me permanent solution. Yes, to your immigration issue. Father, give me permanent solution, Lord, to your marital issue. Father, give me permanent solution. Father, I come before you today. Father, concerning this issue, you are the one who knows the issue. Is it the issue over your children? Is it the issue, any unresolved issue, any issue that has become stubborn in your life? Talk to the Lord this morning. My Father, my Father, my Father, give me permanent solution to this stubborn problem, and I will praise you, Lord. Give me permanent solution. Yes, Father, every stubborn case presented here this morning, by your almighty power, let permanent solution appear in the name of Jesus. It is so. In Jesus' name. Amen. Amen. And amen in Jesus' name. Give Jesus Christ a clapping offering. This morning, this particular word of God is very familiar. But Holy Spirit is speaking expressly that if you do good in your life and in my life. How many people want to live in abundance in this year 2020? You want to live in this year in surplus. You want God Almighty to continue to send into your barn without you lacking. God of supernatural provision. That is what Holy Spirit has titled this morning. God of supernatural provision. That is your God, and that is my God. That is God that you should walk with this year. God that never lacks in anything. God that have everything. All the silver in the world, the gold, all the money, it belongs to him. When you make him your friend, you begin to walk in this supernatural provision. He doesn't want anyone here to lack any good thing. And that is why he is speaking expressly that we should take the path that the people ahead of us, the path they have took that work for them. In the book of John chapter 6, John chapter 6, we're going to read from verse 1 to 14. John chapter 6, verses 1 to 14. After these things, Jesus went over the Sea of Galilee, which is the Sea of Tiberias, and a great multitude followed him, because they saw his miracles, which he did on them that were diseased. And Jesus went up into a mountain, and there he sat with his disciples. And the Passover, a feast of the Jewish, was near. When Jesus then lifted up his eyes and saw a great company come unto him, he said unto Philip, Whence shall we buy bread that this may eat? And this he said to prove him, for he himself knew what he would do. Verse 7, Philip answered him, 200 penny worth of bread is not sufficient for them, that every one of them may take a little. One of his disciples, Andrew, Simon Peter's brother, said unto him, There is a lad here which hath 5 barley loaves and 2 small fishes, but what are they among so many? And Jesus said, Make the men sit down. Now there was much grass in the place, so the men sat down in number about 5,000. And Jesus took the loaves And when he had given thanks, he distributed to the disciples, and the disciples to them that were set down, and likewise of the fishes as much as they would. When they were filled, he said unto his disciples, Gather up the fragments that remain, that nothing be lost. Therefore they gathered them together and filled 12 baskets with fragments of the 5 barley loaves, which remained over and above unto them that had eaten. Verse 14, where we're going to stop. Then those men, when they had seen the miracle that Jesus did, said, This is of a truth that prophet that should come into the world. May the Lord bless his holy word in Jesus' name. I know we have a lot of mathematicians in our midst. Now, how do you prove that? That 5 loaves of bread plus 2 small fishes equals to 5,000 plus leftover. You use 5 loaves of bread plus 2 small fish. You use it to feed 5,000 without counting the women and children, which will be triple. And you still have leftover. What is the brain behind this thing? What is the formula? What formula can you use? I know when you use quadratic equation, it might not work for this. I don't even know if it's still acceptable in the system. But one thing we can learn from here is that there is a system, there is a formula that the Lord Jesus Christ introduced to us as he introduced it to the disciple then. The Bible says when Jesus Christ went into a mountain, many people followed him. Many people, they followed him. When we follow Jesus Christ wholeheartedly, he will not allow you to go empty-handed. Our life will attract compassion. Our life will attract abundance. When Jesus Christ saw them, the Bible says he saw a great company. He said, what can we give these people now? Jesus knows you are looking for something. He knows you will always need something. So follow him wholeheartedly. Even if your neighbor doesn't follow him, if your best friend doesn't follow him, follow him wholeheartedly. Don't look at anybody before you. You follow Jesus. Follow him the way he wants to be followed. Don't follow him when you have job and say, the reason why I haven't started doing it is because I don't have job. Once I get my job, once I finish my school, delay can be dangerous. When Jesus saw these people, they have been following him everywhere he goes to. He said, what can we give them? The good thing about Jesus is that he knows our smallest need and he knows our greatest need. He knows at the moment, whatever you want to give these people, it is important to take care of their welfare. They have been with him and they haven't eaten anything. So he asked, how can we feed these people? How can you spiritually, physically, how can you feed your family this year? How can you live a life of more than enough? The Lord is the only one that can sustain you. One very rich, wealthy man in Nigeria the other time, they interviewed him on national TV and they asked him that we pray for you that your wealth will not go down. He said, my wealth doesn't need prayer. Even if devourer enter my wealth, he will consume some and he will just get out. There is nothing that can deform my money. But behold, it was all lie. A problem arose in his life that deformed all that he had.
Only God is called God of supernatural provision. Only God doesn't run out. That is the same God that you should trust and you should embark on his policy. The policy that he has is that he asked them, how can we do it? And one of his disciples, Andrew, Simon Peter, brother. Before we go to Andrew, let's go to Philip. Many people are like Philip. Philip answered him and said, 200 penny worth of bread is not even sufficient for them that every one of them may take a little. Many people are like Philip. They always see the negative side, that how much will I give this person? If I don't even know what I can do that we help him. I don't, and eventually they won't give anything. Eventually they don't do anything. And when you don't give anything, you don't do anything, you don't receive anything. So Philip's suggestion will be counted as the majority suggestion that, if you say you should start feeding all these people, how much can you feed them? If you say you should start doing this thing, how many? Somebody asked me one day, said, how do you prepare the message? How do you get message every day? He said, according to theological teaching, if you want to preach at least 3 weeks, you must have started preparing for your message. I said that is if you are preaching, but if God is the one supplying you message, I have message that God can bring anytime. He can just speak one thing that I can write 3 pages, 4 pages. God is more than enough. God is the God of more than enough. And the same God will visit your life and walk with you this year in Jesus' name. Philip walked by sight. Many people walk by sight, by what they can see, by what they are earning, they walk by sight. Don't be like that. Another one, Simon Peter's brother, Andrew. Andrew said, there is a lad here which has 5 barley and 2 small fishes. But what are they among so many? But the difference between Andrew's response and Philip's response is that there is something to put down. Andrew called the attention that at least there is something. I mean, that is just a lad. This is just a young boy that is going to a retreat, and his mother packed him lunch and said, oh, okay, take these 5 loaves. Eat 2 in the morning, 2 in the afternoon. When you are coming in the evening, eat 1. This is just one meal. But at least they did not hide it. They make it open. They open their hands. They make Jehovah to know that there is somebody that have little. Are you that someone that have little? And that boy was willing to give it out. And it being the boy was greedy like many people. That the money that is not enough for me. My money doesn't care. It's not enough to even pay my bill. How will I bring food to the treasure house of God? But not this boy. The boy was so willing. He said, if there is anything you can use my meal for, take it. Don't forget that is the only meal that this boy has. What if Jesus took it and ate it and the boy go hungry? But the boy never looked at the negative side. He was positive that if there is anything you want to use my meal, I am ready. Are you ready to give out the one in your hand? Or you want to live the life you lived last year? Greediness, stinginess that make you to continue to be in need. They took this one. Jesus said, bring it. The first thing Jesus did is to thank God, even for the one meal. Maybe you are eating one square meal, or maybe out of your 300 need, you are able to meet 100. Give thanks to the Lord. Thank God. Learn the habit of giving praise to God. If there is only water in your house, give praise to God. Thank God for that water. If there is only one meal that you can eat conveniently, thank God for that one meal.
Don't complain. Don't complain. Don't grudge. Thank God. Jesus did not say, what can one meal do? Jesus gives thanks that, Father, even in this wilderness, we have one meal. We thank you for these 5 loaves. We thank you for these 2 small fish that you will use to feed all of us, that we will even have more than enough. Many people don't thank God when they lose their job. They look at their account and they are so frustrated. They complain and complain. And the Lord will be saying, even the job that you lose, who give you that job? Even the money you are complaining about, who is going to supply all your need? Jesus gave thanks. And as soon as he gives thanks, he give them, begin to share. And we see how God multiply. But there must be something down. Without anything down in your hand, in my hand, there is nothing to process to multiply. This year, Holy Spirit is calling us expressly that the part of mark of distinction in our life is to have more than enough, is to continue to have. He said, bring all the tithe and offering to the storehouse, that there may be food in my house, and prove me if I will not bless you. Even your mother and my mother and my father cannot say we should prove them. They will say, I'm human being, no. I'm human being, no. Don't quote me by my word. But Jesus said, prove me. And this is new year. We are seeing people of old, how they walk in blessing, how they enjoy God's blessing. And the Lord is calling us to expressly. He said, bring your first fruits to the Lord. He said, honor the Lord in Proverbs 3, verse 9. He said, honor the Lord with your substance and with the first fruit of all your increase. So shall your barn be filled with plenty, and thy presses shall burst out with new wine. You want more than enough? That which belongs to God, don't withhold it. Don't withhold it. God doesn't need it, but He needs something to process, to multiply and to increase you. Let us pray. The power of greediness and spirit of greediness and unbelief disappear in my life. Get out of my life. Thou spirit of greediness, thou spirit of unbelief, get out of my life. As many of you that want to walk in surplus and supernatural provision, you want to do more than what you earn. Father, let spirit of greediness and unbelief, let it disappear out of my life. Let it disappear in the name of Jesus. That lad, that little boy, he gave his lunch, his only lunch. There is no means of getting another one. They are in the wilderness, but he was willing to give it. And that is why we can speak of the miracle. That is his first fruit. That is the only food he has there. And he did not withhold it and say, no way. I pray that that power of greediness that limits the increase of God in someone's life, that power shall be damaged in the life of everyone here. In the name of Jesus. The Lord God, He moved in a mysterious way because they give out the one in their hand. They gave it out. Say, my Father, my Father, my Father, by your power, teach me how to give. Teach me how to give. He said, give and it shall be given back to you. A good measure, pressed down, shaken together. He said, shall men give unto your bosom. Father, teach me how to give in this year 2020 so that I can be extremely blessed. Father, teach me how to give the way you want me to give. Make it possible. Make it easy for me. The Bible says with God all things are possible. If you eat all your tithe and offering and you keep on lamenting that things are not working well, change. Don't withhold what belongs to God. Don't withhold what He asks you to give. Say, my Father, my Father, my Father, wherever I do not have enough, this year, Father, this year I want to walk in supernatural. Father, move me by your power from not enough to more than enough. That is it. Once you begin to obey God, you didn't withhold what belongs to God. Some people, when it comes to do things for God, I don't know how to do it. It's not working. If God should tell you he doesn't know how to bless you, can you survive? Father, Lord, by your own power, Move me from not enough to more than enough. Move us, Lord, from not enough to more than enough in the name of Jesus. Look at what this little boy laid down. Who will know that that one meal can multiply to 5,000? When it comes to the hand of God, things change. They said, where shall we buy bread for these people to eat? Our God is the great provider. Maybe you are looking, where will I get money to pay for my children's school fees? Where will I get money for college? Why will I get money for this? I sitting here, God has never disappointed me. Because if you withhold your hand, you receive nothing. But if you open it wide, you gather more than what you give. Say, my Father, my Father, my Father, you are the great provider. Provide for my need supernaturally. This year, 2020, Father, provide for all my need in a miraculous way. Provide for my children's need in a miraculous way. Provide for my family need. Provide for all my need, Lord. Yes, in the name of Jesus. Father, provide for all the need that your children need. The work you are doing is not enough. It's not enough to bless your life the way you need to be blessed. That's why you cannot withhold what belongs to God. Only God promotes someone. Only God blesses someone and makes you to have more than enough. Even if 50 people must visit my house every day, there would not be a reason why I can't feed them. It can only be God. That is God you should work with this year. Don't be greedy. Don't withhold what belongs to God and be opening your hand for him to give you. The principle and the formula of heaven is that you must release the one in your hand so that it can help you to multiply it. Say, Lord Jesus, open your hand like this. Say, perform signs and wonders in the work of my hand this year. This is the hand you are going to use to sow what God wants you to sow. This is the hand that you will use not to withhold what you're supposed not to withhold. Say, Father, perform signs and wonders in my hands, in the work of my hands. Whatever I lay my hands upon this year, Lord, make it to prosper. Yes, in the name of Jesus, perform signs and wonders in the business of your children, in their career, in the name of Jesus. How do you prove that? 5 loaves plus 2 small fish equals to 5,000 and 12 baskets left over. It can only be God. Father, we thank you for what you have done for us, for the way you have been providing for us. We thank you because this is our year of distinction, that we will have more than enough. And this formula and principle, Lord, we thank you for revealing it to us. And we thank you, Lord, because you have already begun to bless us, and we shall be blessed. Everyone, every eye that sees us, that shall know these are the people that have been blessed by the Lord. You are God who blessed Abraham. You are God who blessed Isaac. You blessed Jacob and their children, children. Father, bless all your children here this morning in the name of Jesus. Every erotic teaching, teaching of air fire that deprives someone of God's surplus and blessing, let that teaching, let it be deleted from our life. In the name of Jesus, don't let us be an hindrance to our own blessing this year. In the name of Jesus. Every satanic decree against anyone here, let that decree be revoked in Jesus' name. Father, show yourself as great provider, as God of supernatural provision in every area of our life. As we go now, Father, teach us what we should do. Your word says, and the Lord will teach you how to make profit. Do so in Jesus' name. Father, we just thank you. To you alone be all the praise, all the honor, and all adoration. Blessed be the name of the Lord. Now the grace of our Lord Jesus Christ, the love of God, and fellowship of Holy Spirit rest and abide with every life here, now and forevermore. Amen, amen, and amen in Jesus' name. We don't have a program this evening, but join us again in the morning and on Friday night, night feeding, when we are going to be praying concerning family, praying parents, 11 p.m. on Friday. The Lord bless you. Enjoy your day.
In Jesus' name.